Tá a gbọ́ ni wípé òpópónà náà gbóná, ó fẹ́ gbóná jàjèrè lọ.
Ará Ọ̀yọ́ jẹ́ lódòdó, ẹ̀ǹtí ọ̀rà yọ jà.
Mo gbọ́ pé àwọn èèyàn sọnù, kí ló fà á? Kí la ṣe sí i?
Àlákàlà tẹ̀ máa láyè. Èé ṣe tó ò lè fi mí sílẹ̀ pẹ̀lú àwọn àlá mi?
Látọdún 3 tí Látòrèrà ọmọ mi ti darapọ̀ mọ́ mi ní àyín ní mo ti ń gbádùn.
Ẹ káàbọ̀.
É um prazer ver você.
Owó tabua lọ wò lẹ̀. Níbo?
Alákẹ́, jẹ́ n fi nǹkan kan dá ọ lójú. Gbogbo ohun tí n bá ní nípa ní ń sá tí n fi tọ́jú rẹ̀.
Ọmọ́wùnmí ni.
Ọmọ́wùnmí ló pè báwọn láì fi lálẹ́ gàràgà.
Kò sẹ́ni tó dárúkọ rẹ̀ mọ́rọ̀ bí ẹni pé ó ti kú ni.
Àwòlàrán. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún ọ, ìgbàkúùgbà tó bá wù ọ́ ló lè sinmi lásán.
Ọmọ́wùnmí.
Ṣé mo láwọn ní kábíyèsí?
Ṣé ẹ̀yin olóyè ò gbà?
Ọmọ tí mo béèrè lọ́wọ́ yín nísìnyí, òun là á lò.
Ikú mà ti ṣẹlẹ̀.
Sẹ́yìn ò dá yẹn.
Èmi odidi ọmọ wa.
Ọmọ èyí ti lọ.